Ẹ káàbọ̀ padà láti abala ìmọ̀ràn ìlera. Mo lérò pé ẹ ti rí nǹkan àbí méjì dìmú látàrí nǹkan tí dókítà wa bá wa sọ. Tó bá rí bẹ́ẹ̀, mo gbà ládùúrà pé àlàáfíà wa kò ní di fíafíà. Gbogbo nǹkan tí wọ́n bá ní ká má ṣe, kárí pé à ṣe. Àwọn nǹkan tí wọ́n bá ní ká ṣe, kárí pé à ń ṣe. Àwọn èso tí wọ́n bá ní ká jẹ, kárí pé à ń jẹ wọ́n. Torí ẹni tó bá wà nílé ìwòsàn ni ó lè ròyìn bó ṣe ń lọ. Mo wá gbà ládùúrà lónìí lẹ́ẹ̀kan sí pé àlàáfíà wa kò ní di fíafíà, wọn ò ní fi àlàáfíà wa dà wá láàmú. Àwọn tí ń wà ní abala tó gbẹ̀yìn ètò léni lórí ètò abala àwọn òṣèré. Gẹ́gẹ́ bí ẹ ṣe mọ̀ pé ọjọ́ Jímọ̀ báyìí la máa ń gbé àwọn òṣèré wá sórí ètò. Táwa ní ẹni tí mo tiẹ̀ ní lórí ètò lénìí, àwọn náà ní Pétérù Olúwafẹ́mi tí wọ́n jẹ́ òṣèré àti akọrin pàápàá. Ẹ káàbọ̀ sí orí ètò, àlejò wa.
Ẹ ṣé gan ló.
Inú mi dùn láti ẹ̀ tì ní yín torí mo rí pọ́mọ Yorùbá àtàtà ní pẹ̀lú ìmúra yín yìí. Ẹ dàbí àwọn kan láàrin wa. Àwa Yorùbá àríra wa wúráwù ọkùnrin sọ́kùnrin. Ká tiẹ̀ wá kọ́kọ́ bẹ̀rẹ̀ pé ọmọ bíbí ìlú bo ní?
Ẹ ṣé gan lóòótọ́. Ọmọ bíbí ìlú Ìbàdàn, Olúyọ̀lé.
Ìbàdàn Mèsì.
Ọmọ àjẹgbìnyó, ọmọ àfikàrà ń fọrin mu níbẹ̀.
Tá bá ti wá ń sọ nípa eré ṣíṣe tàbí orin kíkọ, ìgbà wo gan ni ẹ tiẹ̀ bẹ̀rẹ̀?
Pẹ̀lú ògo lọ́wọ́ Ọlọ́run, mo jẹ́ ọmọ kékeré gan, ṣùgbọ́n mo ní oore ọ̀fẹ́ láti jẹ́ pé àtìgbà tí mo ti kéré gan náà ó ní mo ti ṣàwárí ẹ̀bùn mi. Ó sì ti pẹ́ tí mo ti ń ṣe ọ̀pọ̀lọpọ̀ àwọn nǹkan tí mò ń ṣe. Mo lè sọ pé tí a bá ní ká sọ gangan pé ìgbà tí mo bẹ̀rẹ̀ rẹ̀ lójú pálí gan, nígbà tí mo ṣetán nílé ìwé girama kó tó di pé mo wọ ilé ìwé gíga ńgbà yẹn. Tá a bá sì wò ó sẹ́yìn báyìí, yóò ti máa lọ bí ọdún 10 àti díẹ̀ sí.
Ìgbà tí ẹ tiẹ̀ ṣàwárí àwọn ẹ̀bùn tí Ọlọ́run fún yín yìí, ojú wo ni àwọn òbí yín tiẹ̀ fi gbà á lọ́wọ́ yín nígbà tí ẹ bẹ̀rẹ̀ sí ní ṣe àwọn eré?
Ẹ mọ̀ pé ọmọ tí yóò bá jẹ́ àṣàmú àti kékeré ní ti máa ń ṣẹnu ṣàmúṣàmú. Kó tó di pé yóò di ìgbà tí màá máa jáde lọ ṣeré ń ta àbí tẹ̀lé àwọn kan lọ, ó ní wọ́n ti ń rí àwọn nǹkan tí mo lè ṣe nínú ilé, bóyá láti ilé ìjọsìn kékeré bíi ká ṣe eré Jésù, Jósẹ́fù àti Màríà nkankan, gbogbo eré ìbílẹ̀ tó bá fẹ́ ṣe ilé ìwé alákọ̀ọ́bẹ̀rẹ̀ wa ń gbà yẹn, bí kan mú wa sí ibi àtìgbà iná ti ń ṣàkíyèsí. Ìgbà tó wá yá tó di pé a nílò láti máa tẹ̀lé àwọn èèyàn jáde àbí ká máa lọ ibì kan, ẹ̀yìn tí wọ́n kọ́kọ́ tó kọ́kọ́ jẹ́ ìdojúkọ ń bẹ̀ ni pé nítorí ètò ààbò, pé ẹ mọ̀ òbí ó gbọ́dọ̀ bẹ̀rù pé bí tọ́mọ yẹn fẹ́ lọ lálẹ́ yìí, bó ni ẹ tó ń tẹ̀lé lọ ṣáà mọ̀. Ìyẹn nìkan ló jẹ́ ìdojúkọ tí mo kọ́kọ́ rí. Ṣùgbọ́n wọ́n mọ̀ pé mo nífẹ̀ẹ́ sáwọn nǹkan tí mò ń ṣe, wọ́n dẹ̀ rí nínú mi. Fún díẹ̀ wọ́n fọwọ́sowọ́pọ̀. Nígbà tó wá dé àsìkò kan tán rí pé ó dàbí pé ó ti ń mọ̀ tún yàtọ̀ sósì, báwọn náà kúkú ṣe jọ̀wọ́ mi, wọ́n ṣe ń fàdúrà tìlẹ́yìn fún gbogbo ìgbòkègbodò mi nìyẹn.
Ẹ ṣeun àlejò, inú mi tiẹ̀ dùn pé a pè yín tẹ́ ẹ wá. Tí a bá wá tiẹ̀ sọ pé ká pín sọ́tún ká pín sósì, ṣé olóore eléré orí ìtàgé ni yín ni àbí olórin jùjú àbí olórin títí ìgbàgbọ́?
Ẹ ṣé gan. Nínú literature, a pín sí lọ́tún, a pín sí pàápàá jùlọ mẹ́ta pàtàkì. A pín sí eré orí ìtàgé, a pín sí oní ọ̀rọ̀ geere, a sì tún pín sí eléwì. Mo lè sọ pé pẹ̀lú oore ọ̀fẹ́ Ọlọ́run, agun mẹ́tẹ̀ẹ̀ta ó ní mo ti lè ṣe takuntakun pẹ̀lú àtìlẹ́yìn Ọlọ́run. Pẹ̀lú ògo Ọlọ́run níbi tó ní dé, tí wọ́n bá pè mí ní akéwì, mo ti ní àwọn ẹ̀rí máa jẹ́ mi ìṣó tí mo lè fi sọ pé akéwì tó tó gbangba sùn lọ́yẹ́ ni mí. Torí ọ̀nà tí èmi tí wàá gbá gbé ewì mi gbà, ó ní ṣe pẹ̀lú orin àti ìlù àti ijó lọ́tùn lósì. Ó ní a ṣe lè pè mí ní olórin tí ẹ̀rí máa jẹ́ mi ìṣó sì wà látara àwọn iṣẹ́ oríṣiríṣi tá a ti ṣe. Tá a bá sọ pé eléré orí ìtàgé, bẹ́ẹ̀ ni mo ti kópa nínú oríṣiríṣi sinimá àgbéléwò. Bẹ́ẹ̀ ni mo sì ti ṣe ọ̀pọ̀lọpọ̀ adarí àwọn míì náà fún àǹfààní tí mo ní láti súnmọ́ àwọn tó jẹ́ eléré orí ìtàgé, mo ní ìyún náà. Tá a bá sọ pé nípa ká kọ ewì tàbí ká kọ ọ̀rọ̀ geere, mo ti lórí ọ̀fẹ́ náà láti ṣe iṣẹ́ lórí àwọn kan tí mo sì tún ṣiṣẹ́ lórí àwọn kan lọ́wọ́. Oore ọ̀fẹ́ Ọlọ́run, tẹ́ bá pè mí mẹ́tẹ̀ẹ̀ta, Màá dáhùn.
Ìyẹn ni pé mẹ́ta lọ̀kan, ẹ kó gbogbo ẹ̀ pọ̀ sójú kan náà ni. Ní ẹ tí ẹja mú ní apá títí orin, ṣé ẹ̀yìn ipa wo ni orin títí yín? Ṣé ewì ni ẹ fi ń kọrin ni àbí bò ni? Ṣé wọ́n máa ń fi ewì kọrin ni?
Onímọ̀ ẹ̀dá èdè Yorùbá ni mí, ló fún mi ní òye díẹ̀ sí nípa àwọn ọ̀nà èdè yìí àti àwọn ewì yìí. Nígbà tí mo kéré tí mò ń dàgbà ni mo kàn ṣàdédé ń bá àwọn ohun yìí lẹ́nu mi, bíi ká wà ní iléèwé, ká mọ ṣeré pa, ká mọ sọ pé àwọn tó bá fẹ́ tẹ̀lé wa lọ ṣeré ìbílẹ̀, ó yá o, bóyá a fẹ́ ṣe eré kan o, àwọn á nílò bàbá kan tí yóò kí ọmọ ẹ̀ ní oríkì. Ibẹ̀ làwọn ibi tèmi ti máa ń ríra mi, bí kí n kàn ṣá kí oríkì. Ó lè jẹ́ pé oríkì tí mo ti mọ̀ tẹ́lẹ̀, bóyá ti ìlú mi gangan, àbí mo ti gbọ́ lẹ́nu ẹnìkan náà máa kí. Ṣùgbọ́n àwọn ohun yìí wẹ́rẹ́wẹ́rẹ́ mo kàn ṣàdédé ń ba lẹ́nu mi. Mi ì mọ ibi tó ti wá, bàbá mi ò ṣe, ìyá mi ò ṣe, kẹ̀rẹ̀kẹ̀rẹ̀. Ṣùgbọ́n nítorí oore ọ̀fẹ́ ìdílé tí mo ti jáde pé ẹlẹ́sìn ìgbàgbọ́ ni wá, àti àwọn ẹ̀kọ́ ilé ìjọsìn tá a ti rí gbà, a gbàgbọ́ pé gbogbo ẹ̀bùn tó bá ní, o gbọ́dọ̀ lò fọ́lọ́run. Torí ẹ̀ mo lèmi ṣe wá mú gbogbo ẹ̀bùn yìí wọ́n pé, àwọn kan máa ń ṣe ìjálá, wọ́n máa ń ṣe é nídìí Ògún. Gbà tèmi ò dẹ̀ sin Ògún, tó jẹ́ pé Jésù ni èmi ń sìn náà dẹ̀ fi kọ́ mi láti bẹ̀rẹ̀. Jẹ́ kí èmi mú ìjálá tèmi kí n mú wọ inú ẹ̀sìn ìgbàgbọ́. Kẹ̀rẹ̀kẹ̀rẹ̀ ló ti di pé à ń lọ ilé ìjọsìn lọ sùn ìjálá ń bẹ̀, tí àwọn èèyàn ń pè ní ìjálá Jésù. Ṣùgbọ́n kẹ̀rẹ̀kẹ̀rẹ̀, bí mo ṣe ń tẹ̀síwájú ni mò ń ní òye sí pé ewì náà ni àkójọpọ̀ gbogbo ẹ̀. Ìjálá, ẹ̀sà, gbogbo ẹ̀, ewì náà ni orúkọ tó so gbogbo ẹ̀ papọ̀ nínú ẹ̀kọ́ èdè Yorùbá.
Ìyẹn ni pé ìjálá ni ẹ̀yin fi máa ń kọrin yín. Àwọn ẹbí àwọn ọdẹ ni àbáwọn wo gan ni wọ́n máa ń sún ìjálá ni?
Ìdí náà rántí ẹ pẹ̀lú oore ọ̀fẹ́ Ọlọ́run tí wọ́n fi ń pè mí ní Ọdẹ Jésù.
Ṣé ìdílé ọlọ́dẹ ni ẹ ti wá ní àbíbò?
Rárá, bàbá mi ò wá láti ìdílé ọdẹ. Tá a bá kàn tọpasẹ̀ rẹ̀ díẹ̀ la lè tọpasẹ̀ ìyá mi dé pé bóyá wọ́n ní irú bàbá ìyá mi báyìí wọ́n náà ṣọdẹ rí. Èmi ò sì bá wọn láyé.
Ọdẹ Jésù, ṣé ẹ̀yin ni ẹ mọ ẹ kángun sí ilé Ọlọ́run ni tẹ́ ẹ fi ń bá ṣe ọdẹ? Torí bó ni ó kọ gan ṣe jẹyọ Ọdẹ Jésù?
Tá bá ní ká wò ó nínú èdè Yorùbá, nínú ẹ̀kọ́ èdè Yorùbá, ọdẹ méjì ló wà. Ọdẹ apẹran àtọdẹ asọ́gbó. Ọdẹ apẹran lèmi ń sọ ń báyìí, àwọn ọdẹ tí olóyìnbó ń pè ní hunter, àwọn tó ń pẹran. Tá a bá ní ká wá wò ó nípa ohun tí mò ń lò, àwọn ọdẹ ló ní. Nínú àṣà Yorùbá, àwọn ọdẹ ló ń sùn jálá. Ìgbà tẹ́mi ò sì ṣọdẹ rí, tí mi sì gbébọn lọ́nú igbó, tó jẹ́ pé Jésù ni mò ń lo, òkè ọdẹ ni mí nípa pé mò ń lo ohun rẹ̀ fi kọ orin fún Jésù. Tá a bá tún wá wò nínú Bíbélì, nínú ìwé Máàkù orí 15 ẹsẹ̀ 16, ó sọ pé ẹ lọ sí gbogbo ayé, kí ẹ lọ máa wàásù ìhìnrere. Tá a bá ní ká wò ó gẹ́gẹ́ bí ọdẹ, tá a bá lọ nú igbó, tá a bá pẹran, á gbé wálé. Ṣùgbọ́n nínú ẹ̀sìn ìgbàgbọ́, Bíbélì sọ pé bí kò bá ṣe pé a tún ènìyàn bí, kò lè yẹ fún ìjọba ọ̀run. Tá a bá pa ẹran tá a gbé wálé, á wà gbé wá nu Kristi, á wà ṣẹ̀ṣẹ̀ wá jí ní títí ẹ̀mí, kó wá ṣẹ̀ṣẹ̀ wá máa tẹ̀síwájú nípa gbígbé nínú ilé Olúwa bó ṣe rí.
Ìyẹn ni pé àwọn èèyàn ni ó di ẹran tẹ́yìn ń pa fún
Àwọn kan tó ti sọnù Ó ní ẹran.
Kábíyèsí.
Nígbà tí ọdẹ bá lọ nú igbó, àwọn lóde òyìnbó ń pè ní lost souls.
Ẹ wá wọn lọ.
Nígbà tí a bá lọ nú igbó, ọdẹ bá pa wọ́n. Nípa lílo ohun yìí, a ti rí ọ̀pọ̀lọpọ̀ àwọn iṣẹ́ ìránṣẹ́ tí Ọlọ́run fún wa lórí ọ̀fẹ́ láti jẹ́ kí ọkàn kó jèrè wá sínú àgbàlá Jésù Kristi.
Olúwa ṣeun. Ẹ̀yin, èmi wá tiẹ̀ fẹ́ béèrè, ǹjẹ́ ẹ tiẹ̀ ti gbéyàwó, ṣé ẹ ti lọ́mọ?
Rárá, mi ò tí ì gbéyàwó, torí mo sọ lẹ́ẹ̀kan, mo ní mo kéré gan lọ́jọ́ orí. Mo lérò pé mo ò tí ì pọ́n, àpọ́n sì ni mí. Tí n bá ti pọ́n, màá gbéyàwó, ṣùgbọ́n mo láfẹ̀sọ́nà ṣá.
Ah, torí ẹ̀yin aráalé, Kí ká lè bá mọ ibi tá a ti bẹ̀rẹ̀ ni, bóyá wọ́n ti níyàwó àbí ilé ti kún.
Mi ò tí ì níyàwó, ṣùgbọ́n mo ti láfẹ̀sọ́nà.
Wọ́n láwọn ò tí ì níyàwó. Ẹ káàbọ̀, Olúgbénga.
Ẹ láti abala bíbá yìí, gẹ́gẹ́ bí ọdẹ Jésù tí ẹ pera yín tí ẹ máa sun ìjálá ọdẹ ní ìlànà ti Kristẹni, ǹjẹ́ ẹ tiẹ̀ ní àwọn àsọmọgbè tí ẹ jọ ń kọrin àbí ẹ̀yin nìkan náà ni ẹ jọ máa ń dá orin yìí kọ?
Ẹni ṣé mo ti ní
Àwọn àsọmọgbè bí àwọn ọmọlẹ́yìn.
Àwọn lẹ́yìn.
Tá a jọ ń Bẹ́ẹ̀ ni, ẹ mọ̀ pé àjòjì ọwọ́ kan ò lè gbẹ́rù dórí. Ìsìnwó ìkòròwò wọn bá dìjọ wò ní gún. Mo ní ọ̀pọ̀lọpọ̀ àwọn tájọ máa ń jáde gan, lọ́kùnrin lóbìnrin, tájọ kọrin, tájọ jó, tájọ ṣe kíni, wọ́n wà dáadáa.
Tá bá tiẹ̀ ní káka ní méjì, mẹ́ta, mẹ́rin, á ti tó bí ìlú mélòó tí ẹ ti dé tí ẹ ti kọrin?
Ìlú, pẹ̀lú oore ọ̀fẹ́ Ọlọ́run, ká tẹ̀ kọ́kọ́ sọ pé gbogbo ilẹ̀ Yorùbá yìí, gbogbo ìpínlẹ̀ tó wà nílẹ̀ Yorùbá, àti ti dé gbogbo àwọn ìlú tó wà ńbẹ̀. Ẹ mọ̀ pé nítorí irú orin tí mò ń kọ, ó ní ṣe pẹ̀lú àṣà Yorùbá. Ó máa ń jẹ́ ìdènà lọ́pọ̀ ìgbà láti lọ sáwọn ìlú mi. Mo ti rí ìgbà kan tí wọ́n sọ pé kí n wá sí ìpínlẹ̀ kan, pé bóyá ṣé bóyá Anambra àbí nǹkan kan báwọn, nítorí pé ẹni tó jẹ́ olùṣọ́ àgùntàn nílé ìjọsìn yẹn jẹ́ ọmọ Yorùbá. Wọn á náà fẹ́ ṣe kinní kinní kan kinní kan, a lọ, ṣùgbọ́n ìwọ̀n àwọn Yorùbá wa tó wà ńbẹ̀, ó ní ara wọn yá gágá láti jẹ́ ká jọ. Èyí ó máa ń jẹ́ ìdènà, ṣùgbọ́n kò ṣe mẹ́rìírí ní ojú àwa láti dé àwọn.
Gẹ́gẹ́ bí ẹ sọ pé ẹ ti ní àwọn orin tí ẹ ti kó jáde tí ó jẹ́ nǹkan tí ẹ lè fi sọ pé mo dáńtọ́ lólórin, ṣé ẹ tiẹ̀ ti ṣe amóhùnmáwòrán orin yín kankan síta?
Bẹ́ẹ̀ ni, nígbà kan a ṣe ìkan tí a pè ní olórúkọ àpèpè tán bẹ́ẹ̀, a pè oríkì Ọlọ́run lọ́tùn lósì. Pẹ̀lú ògo lọ́wọ́ Ọlọ́run, kì í ṣe pé a ti ṣe lọ bẹ̀rẹ̀bẹ̀, ṣùgbọ́n a ti débi tí à ń lọ. Mo mọ̀ pé a ò sí níbi tá a wà lánàá. A ti ṣe bóyá méjì, mẹ́ta àbí mẹ́rin.
Àwọn wo ni ẹ̀ ń wò gẹ́gẹ́ bí ẹni tẹ́ ń wò ní aṣíwájú tó jẹ́ bí aṣíwájú yín, tó jẹ́ àwòkọ́ṣe yín?
Sábà ní ká wò kẹ́yìn náà wò ó pé irú agbọn tèmi wà yìí, àwọn tó sábà wà ń bẹ̀ wọ́n pọ̀, pé bóyá òun kọ, òun fi àṣà gbé ẹ̀sìn lárugẹ, wọ́n sábà pọ̀, pàápàá jùlọ nírú tí mo sọ pé bóyá ẹnìkan wà tó ń tún jàlá o, tí ó jẹ́ pé ìjálá Jésù ló ń ṣe. Wọ́n wà, ṣùgbọ́n wọn pọ̀. Gbogbo wa fẹ́ dàbí wípé a fẹ́ jìnnà síra wa. Tó tí n bá sọ pé mò ń wo èèyàn bí àwòkọ́ṣe, tàbá nínú àṣà, tàbá ní kí n wò nínú àṣà Yorùbá, bàbá olóyè Àjóbíewé, àwòkọ́ṣe ńlá ni, torí tó bá dé àwọn agbọn kan, màá jókòó, màá tún gbọ́ àwọn orin wọn pé "Bàbá yìí ó ń sọ̀rọ̀." Tàbá ní ká wá wò ó nínú ẹ̀sìn ìgbàgbọ́ wípé àwòkọ́ṣe, mo fi Ìyá Bọ́lá rẹ̀ ṣe àwòkọ́ṣe. Tá bá wá mú méjèèjì, tí bá mú Àjóbíewé àti Ìyá Bọ́lá rẹ̀, tí bá wá jọ pọ̀, ó ní irú èmi tí mo wà ní kalẹ̀. Mo mọ̀ pé ibi gíga ibi gíga láti máa lọ sí lágbára lọ.
Àṣẹ Èdùà. Ǹjẹ́ ẹ tiẹ̀ ti ní àwọn àdójúkọ kan rí níbi orin kíkọ yín yìí?
Ah, kò nínú gbogbo ohun téèyàn bá ń ṣe, tí o bá ti fọkàn sìn lórí ẹ̀, tó sọ pé òun ló fẹ́ máa ṣe, kò sí ní èèyàn á ní àdójúkọ, àìmọye àdójúkọ lóríṣiríṣi. Ṣé àìmọye ọjọ́ tí ọ̀kẹ́rẹ́ pebi sùn ló pọ̀ jù, àìmọye ọjọ́ tí ẹ mọ̀ irú nǹkan báyìí, nǹkan tó máa ń kọ́kọ́ jẹ́ ìdojúkọ tó lágbára, ká tiẹ̀ mọ́ tí mú títí tó ní ṣe pẹ̀lú bóyá nípa títí bóyá nípa ẹ̀mí àbí nípa ara, ṣùgbọ́n ètò ìṣúná máa ń jẹ́ ìdojúkọ ńlá. A ti rí àìmọye ìgbà tó jẹ́ pé wọ́n á sọ pé, "Ah, ẹ̀yin ọmọ ya fẹ́ràn bẹ́ẹ̀ ṣe ń ṣe o, ẹ wá sí ilé ìjọsìn wa, tàbí ẹ wá sí nǹkan kan tá a fẹ́ ṣe kíní kan kíní kan." Tínú wọn dùn, tá a kò gbá, tá a kò àwo, tá a kò lù, tá a kò fọn, tí ì ṣe ìwọ̀nba kékeré èèyàn tá a gbéra láti ìpínlẹ̀ tá a bá wà lọ sí ìpínlẹ̀ míì, tẹ́gbẹ́ngbà bá ṣe tán, ilé ológo lẹ́ẹ̀fì ṣèrè jẹ, ẹ ní padà sẹ́yìn mọ́, iwájú iwájú lẹ́mọ̀ lọ, òní yóò padà kẹ́yìn gbogbo ẹ̀. Ah, Ṣé ọ̀fẹ́ la débí ni? Oríṣiríṣi ìpèníjà bẹ́ẹ̀, ìpèníjà bíi kárìn lóru lọ́jọ́ míì, ọlọ́dẹ ti yọ̀bọ̀n sí wa sọ pé tẹ́ ẹ bá sún wájú ń bẹ̀ o. Nígbà tá a sì tí ì ní nǹkan ìrìnsẹ̀ débi ẹ̀wọ̀n tí nǹkan ìrìnsẹ̀ bá wà nísìnyí, tá a bá wà ní ọkọ̀ ayọ́kẹ́lẹ́, àwọn ọlọ́dẹ gan oríṣiríṣi àrà tí wọ́n máa ń fi àwọn ẹlẹ́sẹ̀ dá, wọn kì í fi ọlọ́kọ̀ dá. Oríṣiríṣi ìdojúkọ gan ká tó wá tún mú nípa bí àwọn ìdojúkọ àṣìgbọ́ àti àṣìṣe nígbà míì.
Àlejò wa, Ẹ ṣé, mo dúpẹ́. Mo fowó àtọmọdé yín lẹ́nu. Ẹ jẹ́ ká dókè lọ́hùn ká lọ rẹ̀ mú mi tí a bá dé kí ẹ bá wa tẹ̀síwájú. Ẹ̀yin ará ilé, a ṣì wà ní orí ètò, ẹ má yí kúrò ń bẹ̀, à ń padà bọ̀.
Ọdẹ Jésù o, ọdẹ Jésù o. Ọkùnrin gbọ̀nà tí ń bá ẹlẹ́rù. Akíkanjú ọdẹ tí ń sọ̀rọ̀ tiẹ̀ fún Jésù ọba. Ògbójú ọdẹ tí ń pẹran tiẹ̀ fólùgbàlà.
Ọdẹ tí ò lè payà, tí ò lè pèsúró. Ọdẹ tí ò níbọn lé, tí ò lọ́ta lápò. Ọdẹ tí ń fojoojúmọ́ fọn rere orúkọ Olódùmarè. Ẹ̀gbọ́n náà, níbo ló wà o?
Sún bẹ nílé ní àbọ̀rọ̀ jẹmu. Bó bá ń bẹ nílé àbí bọ̀rọ̀ jẹmu. Kó súré tètè ká. Kó súré tètè, kó súré tètè. Ó wá bá mi yẹlé dù ọmọ rẹ̀.
Mo dé.
Máa wọlé káàbọ̀.
Ọ̀dẹ Jésù, mo mà dé o.
Bẹ́ẹ̀ ni tiẹ̀ rí.
Àròtọ̀ ni mo mà tún gbẹ́dẹ̀ ń wo koríki rẹ̀. Wọ́n koríki bàbá mi lábìdí.
Lọ́tún lọ́tún náà lọ́jọ́ yọ.
Gbogbo ọmọdé o. Oníṣẹ́ ti ṣe tán, ẹja jọ koríki bàbá mi lábìdí o. Ó yẹ pé arúgbó ọjọ́, alèwí lè ṣe, alèṣe lè wí, àtẹ̀rẹ̀rẹ̀ kárí ayé, adúró gbẹngbẹ̀ lẹ́yìn aṣọ títọ́, atọ́fara tìbí òkè.
Mo bá rúbúrúbú níwájú rẹ.
Adùnbalọ adùnképe àpáta ayérayé, adákẹ́dájọ́, adájọ́ mọ́ fìtẹ́nìkan ṣe, àbẹ̀tìlúkára bí ajere.
Ó ṣe bá. Kò láfiwé, kò láfijọ́.
Àìsá àìdíbàjẹ́, àìdíbàjẹ́ tí ò lè bàjẹ́ láyé. Àtẹ̀rẹ̀rẹ̀ kárí ayé, agbanitán ni, alanitán, afẹ́nitán, amúnitán, akẹ́nitán, awánitán, arínitán, bí rẹ̀ ńkọ́, bàbá mímọ́, bàbá ńlá, bàbá nílé, bàbá lóko, bàbá àgbà, bíborí ọlá, bíborí ògo, bónílé tó lé, bọ́lọ́dẹ̀dẹ̀ tó dẹ̀dẹ̀, bóníyẹ̀wù déyẹ̀wù tún yẹ̀wù ṣe, bàbá arúgbó ọjọ́ tí borí ọ̀tá lù kónkó lólu gbẹdugbẹdugbẹ dirẹ̀ ńkọ́, dánidání, dáyàn dáyàn, dánilọ́lá kọjá ọgbọ́n orí, dánilọ́lá kọjá òye, dòdò ń dá wà, dówódówó tí ò náwó, dágbàdágbà tí gbà ò lè dè mọ́lẹ̀, ọba àgbà tí sọ ẹnì kan tó lè ṣe èrè ńkọ́, erédìí wà sáyé, èdìdí agbára fún gbogbo ẹni tó gbà, èmi ìyè tí gbogbo aráyé mí sínú, èdè kan ṣoṣo tí gbogbo ayé ń sọ jáde lẹ́nu, elénìní ńlá fún gbogbo oníṣẹ́ ibi, èdìdí agbára fún gbogbo oníṣẹ́ eré, elétí lukara bí àjẹrè, elétí gbàròyé, ẹ̀rẹ̀ ńkọ́, ẹlẹ́bùrú ìkẹ́, ẹlẹ́dàá gbogbo adániwòrán pátápátá, èrí ìfẹ́ tí gbogbo ayé polongo kárí ayé, ẹni mímọ́ Ísírẹ́lì, ẹni mímọ́ aráyé, ẹlẹ́rìí ìpín títorí ẹni tí ò sún àṣẹ, ẹlẹ́yinjú àánú, bàbá mi àgbà tí mi lẹ̀ nígbà kúùgbà fi rẹ̀ ńkọ́, fọláṣọlá, fògbóṣogo, fadégbadé, fúnifúni, fadékẹ́ni, fọlákẹ́ni, fowókẹ́ni, fáyékẹ́ni, ọ̀rùnkẹ́ni, filékẹ́ni, fọ̀nàkẹ́ni, fojúkẹ́ni, fimúkẹ́ni, farakẹ́ni, fọkànkẹ́ni, fọlágbọ́lá, fògbógbògbò tí gbogbo rẹ̀ nígbà gbogbo.
Láíláí, kò lè bàjẹ́ láíláí. Àwọn gba àrùn mọ́gbẹ̀jẹ̀. Ọlọ́run àwọn ọlọ́run.
Kí rẹ̀ ńkọ́, gíga kọjá rírí, gorí ọlásọlá, gorí ògòsògo, gèdègbè láàrin gbogbo ọba pátápátá, gègégégé, gèlèdè gèlèdè, gègégégé, ọba mi gbàgbà tí mi lẹ́nu gbà kú gbà. Bí rẹ̀ ńkọ́, gbanigbani tá ò lè gbà nígbà kankan, gbèjàgbèjà tá ò lè gbè níjà, gbẹngbẹlẹ kú ojú ọrùn ọ̀sẹ̀ mú gbẹngbẹ lẹ́yìn àsòtítọ́, gbígbéga láyé, gbígbéga lóde ọ̀run.
Ẹ̀yin ọmọdé, ṣe ti sùn ní.
Ìrẹ̀ ńkọ́, àwọn nínú ọlá, ẹ̀rìmọ̀ ẹ̀rìmọ̀ nínú ògo, òsánà tí mọ́tà sáná tí ó sì lè jò láyéláyé, aleluya, ara orúkọ ńlá bàbá mi ni. Ìrẹ̀ ńkọ́, ìpilẹ̀ṣẹ̀ ohun gbogbo, ìgbàlà ọ̀fẹ́ gbogbo aráyé, ìyanu, ìbẹ̀rẹ̀ àti òpin, ibi ìsádi fún gbogbo ènìyàn, ìmọ́lẹ̀.
Ńlá nínú òkùnkùn ayé, ìdùnnú ńlá fún ẹni gbogbo, ìrètí ìkẹyìn fún gbogbo onígbàgbọ́ ayé pátápátá. Tirẹ̀ ńkọ́, jìnnìjìnnì téèyàn kan ò lè ta ló lè jìnnìjìnnì téèyàn kan ò lè jí. Jáde jáde pẹ̀lú agbára, jáde jáde nínú ògo. Jehovah Nissi, Jehovah Rama, Jehovah Jireh, Jehovah Elohim, jagunjagun òde
Bí bá ní máa ti orúkọ rẹ̀, eyín mi ò yọ tán ni.
Tirẹ̀ ńkọ́, kábíyèsí o.
Láfi tó jáde káde mọ́lẹ̀.
Katakata tó wọlé ikú pátápátá, ìyànú ẹ̀yà Júdà. Kọ́nikọ́ni tí ò lè kọ́ni. Kékeré lójú ọmọ Ísírẹ́lì tó kọjá nínú òkun láì farapa. Kàngbọ̀n lójú àwọn ọmọ Íjíbítì tó ṣègbè sínú ẹ̀. Kàngbọ̀n kàngbọ̀n ńlá tí ìjọta ó kàn jẹ̀gbọ̀n. Lí rẹ̀ ń kọ́ láyéláyé, lọ́run lọ́run, lókè lókè, lálẹ́lálẹ́ téèyàn ò lè lálẹ́ lọ́wọ́. Mi rẹ̀ ń kọ́ mímọ́ nínú ọlá, mímọ́ nínú ògo, mọ̀nìmọ̀nì, mọ̀yànmọ̀yàn, mọ̀rànmọ̀ràn tí mo yún nù gbìn nínú ìkarahun. Mẹ̀sáyà orúkọ bàbá mi ni ní kọ́ ńlá ńlá kọjá ńlá, nílé nílé, nílẹ̀ nílẹ̀, níní níní, níyàn níyàn, nímọ̀ nímọ̀ tó ní mọ̀ ayé kankan ò lè bá fi gagbága. Ó ń kọ́ o. Olúwa ni olú ayé, olú ọ̀run, olùgbàlà, olùdáǹdè, olùpèsè, Olódùmarè, olójú iná, òyígíyìgì, olùlànà, òjì fóníṣẹ́ ire, òyì fóníṣẹ́ ìkà, olùwòsàn, onígbẹ̀wọ́, onínú mímọ́, olùràpadà, oníṣẹ́ ìyanu, oníṣẹ́ àrà, olùbùkún, olùṣọ́ àgùntàn, onímájẹ̀mú òdodo, ògbèjà kẹrù
Sẹ́yìn ọmọdé yìí ti sùn ní.
Owó gbọ́ ta fírí lójú wọn.
Ọ̀rẹ́ ń kọ́ ọba ńlá tó nílé ayé, ọba ńlá tó lòdì ọ̀run, ọba lu ayé, ọba lu ọ̀run, ọbẹ̀ nìkan jà fọwọ́ tọ́ gbogbo ara ayé. Ọlọ́run pípé, Ọlọ́run pípé, Ọlọ́run ayọ̀, Ọlọ́run ìfẹ́, Ọlọ́run ògo, Ọlọ́run àrà, Ọlọ́run ìyìn, ọba ajíkọjọ́ ìkúdà o. Pírẹ̀ ń kọ́ pípé nínú ọlá, pípé nínú ògo, pélé máa lára àgbà yìí dá, pẹ́nipẹ́ni tí kì í pẹ́ ní fúyà jẹ́, pèyànpèyàn tí kì í pè èèyàn sí, pípé nínú ohun gbogbo. Rí ríni ríni tá ò lè rí tán o. Rabata rabata, randẹ
Kò síbi tójú rẹ̀ ò ká nílé ayé yìí. Orí sàlẹ̀, orí inú omi, orí òkè, orí inú
rabandẹ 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 o. Sí rẹ̀ ń kọ́ sọ bẹbẹ sọ bẹbẹ ṣe bẹbẹ sábẹbẹ sàdánkátà bàbá gbogbo bẹbẹ sákì ọba àwọn ọba o. Sí rẹ̀ ń kọ́ ṣọlágbọ́lá ṣọlá gbogbo, ṣògo gbẹ̀yẹ, ṣògo gbàyìn, ṣògo gbàlà, ṣògo ṣògo, ṣọ́ni ṣọ́ni téèyàn kan kì í ṣọ́, ṣọ́yàn ṣọ́yàn tí ń sọ gbogbo aráyé. Sí rẹ̀ ń kọ́ tónítóní tónítóní, tóyàn tóyàn, tónítóní tí ń gbé níbi mímọ́, tónítóní tí tóní pọ̀ méèyàn re, tóyàn tóyàn tí kì í tóní pọ̀ méèyàn torí ọlá, torí ògo, tóyìn tó sìn tó kẹ́ tó fẹ́ ti fẹ́ ní nígbà gbogbo.
Orúkọ wo lẹ wá nú Jésù olùgbàlà jẹ́ yìí náà?
Wù rẹ̀ kọ́ Ùbáńgíjì orúkọ bàbá mi ni.
Olóòkọ púpọ̀ ni.
Wíńkọ́ woniwoni woniwoni, wòyànwòyàn, woniwoni tí ń woni sọlá, woniwoni tí ń tún ní kọ́, wòyànwòyàn tí ń wọlá ìlera ẹ̀dá sàn, wíwo bí àtẹ ìlẹ̀kẹ̀, wàwà wúwo ọba mi ọ̀wàrà bí òjò. Gbogbo ọmọdé yìí rẹ̀ ń kọ́ o. Yegede nínú ọgbọ́n, yegede nínú ògo, yegede nínú ohun gbogbo tọ́tà ò lẹ́sẹ̀nu yegede sí. Yíyó ní kọjá jíjẹ, yíyé ní kọjá kíkọ́, yíyẹ ní kọjá iyì. Gbogbo ọmọdé o, ẹ jẹ́ àjọ pé Yahweh ni ó bàbá àgbà o.
Kí ni awí náà? Ọdẹ Jésù ó kú ohun látẹ̀kan, ọwọ́ ayé ò ní tì ọ́.
Abala tó gbẹ̀yìn ètò náà ni a wà báyìí, abala àwọn òṣèré. Táwa ni òṣèré mi tí mo gbé wá lónìí, àwọn náà ni Pétérù Olúwafẹ́mi tí wọ́n jẹ́ olórin ọdẹ. Gẹ́gẹ́ bí ẹ ṣe ń sọ lọ lára àwọn ìpèníjà tí ẹ ti fojú rí, ẹ bá mi tẹ̀síwájú.
Lára àwọn ìdojúkọ, mo rántí lọ́jọ́ kan a lọ ilé ìjọsìn kan, ibi tí ìdojúkọ ti kọ́kọ́ tó ti kọ́kọ́ bẹ̀rẹ̀ lálẹ́ ọjọ́ Jímọ̀ ni, iṣẹ́ òru mọ́jú ni ìyìn àṣálẹ́ yìí ni wọ́n pè tá a ti kọ́kọ́ bẹ̀rẹ̀. Bó ṣe ń yìn lọ síwájú, tá à ń kọrin síwájú, táwọn èèyàn ti ń kọrin, gbohùngbohùn àti irinṣẹ́ tán fi ń ṣe, ó bá takú, gbogbo ẹ̀ bá kú pátápátá. Ẹnu la fi kọrin tílẹ̀ fi mọ́ lọ́jọ́ náà. Inú wọn wá dùn débi pé ah, pẹ̀lú ògo lọ́wọ́ Ọlọ́run, àárí ibi ìpèníjà ń tiwa, akọrin, ajó, àṣe gbogbo ẹ̀. Wọ́n ní inú àwọn dùn gan-an, kìnnìkan kìnnìkan ké ṣáà lè jọ́ ká tún wá lọ́jọ́ ìsinmi, ìyẹn ọjọ́ kẹta, ọjọ́ pé wọ́n fẹ́ ṣe kìnnì. Ah, kò sí wàhálà. Ó ní ẹ má wọ̀rí, tó bá tẹ bá dé lọ́jọ́ wọn á tún ṣe yí dáadáa. Wọn á fún wa ní nǹkan kan, á tún lọ, á tún padà.
Lọ́jọ́ ìsinmi a bá wọn ṣe ìsìngbà tó dìrọ̀lẹ́. Nígbà tí ọmọ ìránṣẹ́ Ọlọ́run bá wá bá wa pé a ń lọ àbí ẹ jẹ́ ń lọ, wọ́n bá mú, ẹ jẹ́ ń sọ lédè èbó torí kí gbogbo èèyàn lè mọ̀, ₦500, àpò 2.5 náírà ló bá wa fi lé wa lọ́wọ́. Tó bá yẹ kí wọ́n tún fi lé wa lọ́wọ́ bẹ́ẹ̀ kò bá dà. Ẹni wá ní ẹ jọ̀ọ́, wọ́n níṣẹ́ ní change 200. Bí mo dẹ̀ ṣe fẹ́, bí mo ṣe náwó yẹn tí mi tiẹ̀ tí kọ̀ọ̀kan rí, mo ṣe gbà, omi sì ń bọ́ lójú mi. Ṣe ọ̀tọ́jọ́ kìíní àtọ́jọ́ kejì, kì í ṣe pé owó, àwọn tó bá mọ̀ mí mọ̀, ọ̀pọ̀lọpọ̀ bí ni mo máa lọ tí mi kì í gba owó tàbí pé bóyá kájọ mọ dínàdúrà, mo mọ̀ gbà pé ṣe ṣùgbọ́n ìmọrírì ọ̀pọ̀lọpọ̀ ìgbà tí mo ṣì wà nílé ìwé dáadáa, akẹ́kọ̀ọ́ lèmi náà, máa fi ọ̀pọ̀lọpọ̀ yìí nǹkan sílẹ̀, máa lọ kí ó lẹ́tí fẹ́ kí n máa ṣe gbogbo oríṣiríṣi ìdojúkọ, ṣùgbọ́n a dúpẹ́ fọlọ́run àti ìdébẹ̀, ṣùgbọ́n àsí ibi tá a wà lánàá.
Ìbéèrè tí mo wá béèrè síwájú lẹ́ẹ̀kan, ká wá yí padà, ká sọ pé ìgbà wo ni inú yín dùn jù nígbà tí ẹ lọ kọrin tó yẹ pé nǹkan tẹ́ bá pàdé ó múnú yín dùn lọ́pọ̀lọpọ̀?
Kò sí bó ṣe lè burú burú tó, orí obì ò ní burú burú kó mọ̀ ní ìyá kọ, bí ò ní láyé yóò ní lọ́run. Ó lè mọ sọmọ olóòkú bẹ́ẹ̀, ṣùgbọ́n kò lè sín pẹ̀lú ìyá rẹ̀ òkú ẹ̀. Ó ti ìdojúkọ, bí ìdojúkọ bá ṣe ń wà, ó náà la máa ń rí àwọn ohun ayọ̀ míì tí ó tún fún yẹn ní ìwúrí láti tẹ̀síwájú sí i. Mo ti ní oore ọ̀fẹ́ láti jókòó pẹ̀lú àwọn ọba nílẹ̀ Yorùbá, láti wà wájú wọn, àwọn tó tún jẹ́ ìránṣẹ́ Ọlọ́run tí à ń wò dáadáa. Mo ti lọ sílé ìjọsìn wọn. Ìgbà kan wà tí mo gbé ohun ewì mi dé ọ̀dọ̀ kábíyèsí Ọ̀ọ̀ni Ifẹ̀. Àtàwọn táwọn jọ ń sọ̀rọ̀ lọ tí mo wà wájú wọn, tí inú mi dùn, ayọ̀ mi kún pé èmi náà tí mo gbogbo ìdojúkọ tí mo ní ti lọ sí àwọn ilé ìjọsìn nígbà kan, bóyá bí ọdún bíi 4 sẹ́yìn báyìí, tí mo máa ní àǹfààní láti jókòó ti ìlúmọ̀ọ́ká olórin ẹ̀mí Ṣẹ̀wẹ̀lẹ̀ Jésù, àjọ ya kíní ìyún èmi náà. Oríṣiríṣi àwọn ohun ayọ̀ tá à ń bá pàdé, ọjọ́ mi tá lọ tí wọ́n tiẹ̀ sọ fún wa gan pé iye báyìí wọ́n fún yín pé táwọn ṣá lọ bá ṣe lọ àti lọ bí àmọye tí wọ́n fún wa lówó, ẹja lọ yẹ lọ́nbẹ̀ tá a débẹ̀ tí wọ́n sì fún wa lówó túlùtúlù, ìyún àwa náà. Àmọye ọjọ́ mi tí wọ́n fọkọ̀ ayọ́kẹ́lẹ́ wa gbé wa tó tún ní ọ̀gìnìtì nínú, àmọye ọjọ́ mi tí wọ́n fi wá sí ilé ìtura tó gbafẹ́. Ó ń jẹ́ ìwúrí pé gbogbo tá à ń là kọjá, tá a bá tiẹ̀ tó wá tún ní ìdojúkọ míì, àjẹ́ gbogbo àwọn eléyìí ó ń fún wa ní ìgboyà láti tẹ̀síwájú sí oríṣiríṣi bẹ́ẹ̀.
Ọ̀rọ̀ kan bẹ tí àwọn èèyàn máa ń sọ pé ìgbàgbọ́ àwọn ni pé ó wà nínú ìran gbogbo ọkùnrin, ìpè inú ẹ̀jẹ̀ ló wà. Wọ́n ní ìwà mẹ́ta kan bẹ tí ọkùnrin gbọ́dọ̀ ṣe kan níbẹ̀. Ìyẹn àkọ́kọ́, á ṣe ṣìnà. Tí ò bá ṣe ṣìnà, á mu ọtí. Tí ò bá mu ọtí, á fa sìgá. Èwo ni ẹ̀ ń ṣe inú mẹ́tẹ̀ẹ̀ta?
Pẹ̀lú oore ọ̀fẹ́ Ọlọ́run, àwọn tó súnmọ́ mi díẹ̀ mọ̀. Yorùbá náà sọ pé èyí wáyé mọ̀rùtú, bí ò ṣe kinní yóò ṣe kinní. Ṣùgbọ́n oore ọ̀fẹ́ Ọlọ́run ni mi kì í mọtí, mi ì fa nǹkan kan. Mo máa ń sọ fọ́pọ̀lọpọ̀ àwọn èèyàn pé kì í ṣe pé mo pé tàbí pé bóyá mò ń tijú àbí bóyá mò ń dọ́gbọ́n ṣe kí má bàa ṣe hàn. Rárá, mo kàn kórìíra rẹ̀. Ọlọ́run kàn fún mi lórí ọ̀fẹ́ láti kóra rẹ̀. Mi ò mọtí, mi ò ìsì kì í kóbìnrin, mi ò mọ̀, ṣùgbọ́n mi ì ṣe àwọn nǹkan yìí. Oore ọ̀fẹ́ Ọlọ́run mi kì í lè sọ́ǹta tí ayọ̀tayọ̀ pé mi ò kì í ṣe, ṣùgbọ́n mo máa ń dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run ní kọ̀rọ̀ pé Ọlọ́run fún mi lórí ọ̀fẹ́ láti máa ṣe.
Ní abala tí èyí tẹ dáhùn gbẹ̀yìn, ọ̀pọ̀lọpọ̀ àwọn ìpèníjà pé bóyá ẹ lọ kọrin níbì kan, àwọn kan wá gba ẹ̀rọ ìbánisọ̀rọ̀ yín o.
Yín ó tiẹ̀ wà bẹ́ẹ̀ ni.
Wípé lẹ́yìn ìparí ètò, a mọ̀ pera wa, a jọ mọ̀ sọ̀rọ̀ ní èrò tí yín pé bóyá kíkí, ṣùgbọ́n ńgbà tí ẹ padà délé, ọ̀tọ̀ ni ohun tí ẹ bá lè ṣe ń ṣe abala bíbà yìí.
Ah, àìmọye o, àìmọye. Ẹ mọ̀ pé téèyàn bá ṣẹ̀ṣẹ̀ ṣe nǹkan tán, bóyá o kọrin tàbí o ṣe kìnìún, táwọn èèyàn bá nífẹ̀ẹ́ sí tó tẹlẹ́rú tẹlẹ́mù ni ó mọ̀ wá láti wá gba ẹ̀rọ ìbánisọ̀rọ̀, yóò sì dàbí ìgbéraga téèyàn bá fẹ́ lòmí. Ó túmọ̀ sí pé gbogbo èèyàn ẹ̀rọ ìbánisọ̀rọ̀ nígbà tó bá dún, mi Mo máa ń sọ fáwọn èèyàn pé, ah, mo gbọ́dọ̀ gbé nítorí mi ò mọ̀ gbogbo orí ìkànnì ayélujára ní ẹ̀rọ ìbánisọ̀rọ̀ mi wà. Ó sì lè ṣe ọ̀pọ̀lọpọ̀ èèyàn mo ti fún tán lè pè mí. Ọ̀pọ̀lọpọ̀ èèyàn míì, ẹ mọ̀ pé tibi tí re lé ayé, Bá a ṣe dá wọn dáadáa la dá èèyàn míì.
A mọ̀.
Ẹlòmíì ò dẹ̀ fi ṣèkà. Ìfẹ́ tó ní sí èèyàn gbà mí ó lè kọjá. Mo ti rí ọ̀pọ̀lọpọ̀ àwọn ìṣẹ̀lẹ̀ bẹ́ẹ̀ tó jẹ́ pé wọ́n á bá mi sọ̀rọ̀, ah, ìgbà kan, ìgbà kan, ìgbà kan, bóyá torí pé mi tún wá ga. Oore ọ̀fẹ́ Ọlọ́run sì ni, ṣùgbọ́n oore ọ̀fẹ́ Ọlọ́run náà sì ni tó máa ń fún mi lórí ọ̀fẹ́ láti lè borí àwọn ìpèníjà bẹ́ẹ̀. Mo ti rẹ́ni tí mo sọ fún tààràtàrà pé, ah, nígbà tí ìnilára yẹn fẹ́ pọ̀, mo sọ lọ́tún sọ lọ́sì, mo ní ẹ wò ó, mo ti ṣetán bí mo ṣe wà, oṣù tó ń bọ̀ òun ni mo fẹ́ ṣègbéyàwó. Tí ẹni tí mo fẹ́ ṣègbéyàwó pẹ̀lú ẹ bá wá ń rí èmi àti tá à ń sọ̀rọ̀, kí ni ó jọ pé ẹ wò ó, Ọlọ́run á pèsè ẹlòmíì àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ. Ọgbọ́n àti òye díẹ̀díẹ̀ díẹ̀, orí ọ̀fẹ́ ni ò, torí ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn ló máa ń kó sírú páńpẹ́ bẹ́ẹ̀.
Tí a bá wo ọdún 5 sí àsìkò tá a wà yìí, ká tiẹ̀ ní ó pẹ́ ju ọdún 3, ibo lẹ lérò pé ẹ ti bára yín?
Pẹ̀lú ògo lọ́wọ́ Ọlọ́run, ọdún 3 tẹ́ tún sọ gan tún pẹ́ jù. Tá a bá sì tún wò díẹ̀ sí, ká fi ìgbàgbọ́ sọ ní ọdún 3 sísìn, mo nígbàgbọ́ pé àmá ti wà ní ọ̀pọ̀lọpọ̀ orílẹ̀-èdè àgbáyé láti máa gbé ẹ̀sìn ìgbàgbọ́ àti àṣà Yorùbá lárugẹ láti ara àwọn ẹ̀bùn tí mo ní. Ó kéré tán, orílẹ̀-èdè ní àgbáyé yìí lọ́dún 3 sísìn, pẹ̀lú ògo lọ́wọ́ Ọlọ́run, mi ò ní mi ò kúnlé gbogbo ara mi rèé, ṣùgbọ́n pẹ̀lú ìgbàgbọ́ nínú Ọlọ́run, lọ́dún 3 sísìn, láti máa gbé àṣà Yorùbá àti ẹ̀sìn ìgbàgbọ́ lárugẹ ní orílẹ̀-èdè àgbáyé káàkiri.
Ẹ sọ lẹ́ẹ̀kan, ẹ ní ẹ ti ní àfẹ́sọ́nà. Ẹ ní àwọn òbí yín wọ́n fi tọwọ́ tẹsẹ̀ wọn sí nǹkan tẹ́ ń ṣe. Ojú wo tiẹ̀ ni àfẹ́sọ́nà yín fi wò ó? Ṣé àwọn náà fọwọ́ sí ni, àbí torí ńgbà tó bá kan wípé ẹ̀yìn à ń lọ sí gbálẹ̀ ní à ń lọ sáwo lọ́la, ojú wo ni wọ́n fi wò ó?
Ẹ ṣé gan-an. Mo mọ̀ pé inú tí àwọn náà bá ní oore ọ̀fẹ́ láti wo mọ̀mọ́ ọ̀rọ̀ báyìí, inú wa máa dùn fún ọ̀rọ̀ tí mo fẹ́ sọ. Ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn máa ń ní ìdojúkọ nípa ó dáná, ó dáa kéèyàn máa ṣe ẹ táwọn olóyìnbó ń pè ní courtship, ìbánidọ́rẹ̀ẹ́, kó tó di pé ìgbéyàwó. Á ti mọ̀ra wa tán. Inú kan lèèyàn lè jọ fi rìn pọ̀. Béèyàn ò bá nínú kan, mi ò ní sọ gbogbo ẹ̀ tán, ṣùgbọ́n mo gbàgbọ́ wípé tá a bá fẹ́ra, kò lè sí wàhálà kankan, torí òkú ọdún 3 kì í ṣàjòjì sáré. Láti bí ìwọ̀n iye ọdún ìta àtijọ́ ń bára wa bọ̀, tí wọ́n dẹ̀ ti ń rí lọ́tùn rí lósì, jẹ́ pé àìmọye ìgbà gan lájọ lọ, tó jẹ́ pé ibi tí n bá ti ń mú àwo, tí bá ti ń mú igbá, àwọn náà ti ń mú pé, ah, eléyìí ńkọ́, kíní ńkọ́, mi ò lè gbàgbé nǹkan kan. Ó sì pẹ̀lú fún ṣé ẹ ti mú yẹn, ṣé àwọn yòókù ti ṣe. Àti jọ ní oore ọ̀fẹ́ láti jọ mọ ọ̀pọ̀lọpọ̀ nǹkan. Ó sì máa ń fi ọwọ́ tì mí bí ìgbà kẹ́tì fọwọ́ tilé, tálámù sì ń fọwọ́ tì gògiri.
Irú ìbánidọ́rẹ̀ẹ́ yìí ni wọ́n ń pè ní God when. Ó dáa, kò burú. Ẹ jẹ́ ká tún wá wò ní abala ibí báyìí, torí àkókò wa tó ti ń kó wa ní papamọ́ra. Àwọn tí wọ́n jẹ́ akẹgbẹ́ yín tí ẹni ẹ máa ń kó dání fún orin, ṣé ó ti ní iye kan tí ẹ ti jọ ń sọ wípé tí wọ́n máa gbà níjọ́ tí owó bá yọ, àbí ẹ kàn máa pín mọ́ra yín lọ́wọ́ náà ni?
Àwọn náà ti mọ̀ pé jíjáde wa kò dúró lórí owó. Ohun àkọ́kọ́ tó tí a fi sọ́kàn kò dúró lórí owó, ṣùgbọ́n a lè yọ towó kúrò. Mo máa ń sọ, mo jẹ́ èèyàn tó jẹ́ pé sàkátà pàrà là sí tọ́. Mi ò kì í fi Yorùbá sì sọ pé ẹ̀bẹ̀ bá là á ṣe kinní kan, tá a bá họ́ láàrin yóò jìnnà. Mo máa ń sọ̀rọ̀ tààrà, kò ṣe owó la gbélé lórí, ṣùgbọ́n dandan lówó nínú ẹ̀, torí ìwé mímọ́ gan sọ pé owó ni kẹ̀kẹ́ ìrere. Béèyàn bá fẹ́ ṣe ìyìn búburú gan, yóò nílò owó. Ẹ̀hẹ́n.
Kò wá ṣe pé bóyá iye báyìí lẹ́ẹ̀fún wa tá a bá ń bọ̀ ń bí o, dandan dandan iye báyìí. Mọ̀ kìtẹ́yìn bá ti ní pé iye báyìí lẹ́ẹ̀fún wa, á ti jọ mọ iye tá a fẹ́ gbà. Ṣùgbọ́n tá a bá lọ tó yẹ pé 5,000 náà fún wa, tó yẹ pé 10,000 ni, bó jẹ́ 1,000 ni, ẹ ti rí iye tó wà ńlẹ̀ o, àjọ pín. Ọjọ́ tó bá yọ dáadáa, tayọ̀tayọ̀. Ọjọ́ tó bá sì yọ pé owó ọkọ̀ nìkan délé ni, tayọ̀tayọ̀ náà lájọ fi gbà.
Wàhálà yín kò kúkú ní já sí asán láṣẹ Èdùmàrè. Iwájú iwájú lọ̀pá ẹ̀bìtì ń ré sí, iwájú iwájú ni ẹ ó máa lọ. Ṣé ẹ tẹ̀ wá ní orin kan tẹ́tẹ́ wá ń pò pọ̀ lọ́wọ́lọ́wọ́ báyìí tó pẹ́ fẹ́ gbé fún àwọn olólùfẹ́ yín pé kí wọ́n máa retí lọ́nà báyìí?
Pẹ̀lú ògo lọ́wọ́ Ọlọ́run. A ṣẹ̀ṣẹ̀ ṣèkan lẹ́nu lọ́lọ́ yìí, lódàpọ̀sù tó kọjá náà ni, Orí mi àfire. Orí mi àfire là pé. Ìkan wá ń bọ̀ lọ́wọ́ báyìí pẹ̀lú ògo lọ́wọ́ Ọlọ́run. Ìgbàgbọ́ mi ni wípé yóò dé ojú móhùnmáwòrán, kì í ṣe ti ohùn nìkan, kọ́dún yìí tó parí pẹ̀lú àṣẹ lọ́wọ́ Ọlọ́run. À ń pò ó pọ̀ lọ́wọ́, ó ju mẹ́ta nínú ọ̀kan lọ. Ọlọ́run á dẹ̀ fún wa lórí ọ̀fẹ́ láti parí ẹ̀ kíákíá.
Àmín. Àmín. Ẹ ṣe púpọ̀ àlejò mi. Ẹ̀yin aráalé, á rírí jù báyìí lọ ní abala yìí nítorí pé kí ni àkókò tí kò wà ní papamọ́ra lórí ètò lénìí. Àlejò mi, mo dúpẹ́ pé mo pè yín tí ẹ sì jẹ́ mi, ojú òní tì yín, Ọlọ́run á máa wà pẹ̀lú yín gẹ́gẹ́ bí orúkọ yín, Olúwa á fẹ́ yín jù báyìí lọ. Ó wù ní ká jẹran pọ́ lẹ́nu ọ̀fà fún ni kò jẹ́ bí Olúwa bá tún fẹ́, màá tún wá sí ojú móhùnmáwòrán yín ní ọ̀sẹ̀ tó ń bọ̀. Ojú tí a fi ń wò mí kò ní fọ́, etí tẹ́ fi ń gbọ́ mi kò ní di. Inú wa ó máa dùn, nínú ò ní dùn wá láṣẹ Èdùmàrè. Orúkọ tèmi kò yí padà, mi lolúwa gbé mi ga, Olúwa gbé mi sọ́lá. Sàláù ni bàbá tó bí mi lọ́mọ, wọn nílé ní ẹ̀wùkẹ́ tó sọmọ lórúkọ. Èmi mo tó báyìí, mo jù báyìí, mi ìgbéraga Ọlọ́run má jẹ́ kó bà lé mi ni mo gbà á láṣẹ Èdùmàrè. Èmi nìkan kọ́ mo wà lórí ètò, ẹ jẹ́ kí atọ́kùn mi kejì náà dágbére fún
Tó oníyàn ṣe ọlọ́bẹ̀ ṣe, gbogbo ẹ̀yin tẹ́ ti bá wa jẹ nínú ètò wa tòní, àsọpẹ́ ẹ ṣé o. Ẹ sì kú ìfẹ́ náà torí pé ẹ tí ò bá kúkú ṣe ìfẹ́ tẹ́ ẹ ní sí wa ta là wa, àsọpẹ́ ẹ ṣé. Títí di ọ̀sẹ̀ tí ń bọ̀ tátùmọ̀ pàdé lórí ètò yín, ètò wa Káàárọ̀ Oòjíire. Olúwaṣèyí fún mi ọmọ Ògúntóyè lèmi ń jẹ́. Èmi wá mọ́ ń sọ ní gbogbo ìgbà pé àtúnrí láyé Olódùmarè, ó nífẹ̀ẹ́ rẹ̀ kó Olódùmarè mọ́kọ àtúnrí wa.
Ẹ̀yin aráalé, títí di ọ̀sẹ̀ tó ń bọ̀ tí a tún máa pàdé ní èmi àti Ògúntóyè Olúwaṣèyífúnmi àti àlejò mi là ń dágbére fún yín pé ó dàbọ̀.
Ṣe nípa mímọ̀ ṣe wa ọ̀tọ̀ mélòó ni àwa kí ni a lè dá ṣe.
Bí àjíláyọ̀ gẹ́gẹ́ bí ọkọ mi ṣe sọ, a dúpẹ́ lọ́wọ́ Elédùmarè pé àtọ́jú
À ń bọ̀ wá kí á mẹ́nuba, àmọ́ kó tó di pé a kúrò lábala yìí ẹ̀ láàárín àbọ̀ ṣẹ́jú.
Eré ìdárayá lórílẹ̀‐èdè Sunday Dare ti darapọ̀ mọ́ ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn tó ń ṣèdárò ikú ẹnìkan tó ti fìgbà kan rí jẹ́.
Pé kí àwọn ènìyàn
Káàárọ̀, gẹ́gẹ́ bẹ́ẹ̀ ṣe mọ̀, èmi ni thank God.
Ó ṣe ń lọ, abala kí ló ń ṣẹlẹ̀ àti abala àríyá.
Abala Eléyìí tún ká
mọ́ wípé púpọ̀ nínú àwọn ìlú tó jẹ́ wípé wọ́n
Kan náà ló ní kọ́ńdẹ̀kì ìforúkọsílẹ̀ fáwọn oníbàárà tó ń ra káàdì inú fóònù.